Aláròye máa wí o.
Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí í fọwọ́ òfin máwọn oníbàárà káàkiri Àbújá. Àwọn àgbà bò wọ́n ní ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, ṣùgbọ́n arọ tó bá gbọ́n ni o. Ní báyìí, àwọn àjọ amúnifọ́ba àtàgbófinró ìlú Àbújá tí í ṣolú ìlú ilé wa ti ń lọ káàkiri ìlú náà láti máa fọwọ́ òfin máwọn alétílápá tí wọ́n jóníbàárà tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú níbẹ̀. Ọjọ́ Àìkú Sannde ní mínísítà ìlú Àbújá, Ọ̀gbẹ́ni Nyesom Wike, dá pé káwọn oníbàárà ọ̀hún fi kúrò láàrin ìlú náà, pàápàá jùlọ láwọn àgbègbè táwọn àlejò tó ṣe pàtàkì máa ń dé sí nígbà gbogbo. Ó ní ṣe ni wọ́n ń fàdójútì forílẹ̀-èdè yìí lọ́dọ̀ àwọn oníṣòwò àgbáyé. Nígbà tó máa fi dọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 29 oṣù kẹwàá, àwọn amúnifọ́ba àtàwọn agbófinró ìlú náà ti bọ́ síta tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í fọwọ́ òfin máwọn oníbàárà tí wọ́n bá rí láàrin ìlú náà. Lára àwọn agbègbè táwọn amúnifọ́ba àtàwọn agbófinró ọ̀hún lọ láti fọwọ́ òfin mú wọn ní ojúnà márosẹ̀ Airport Road, agbègbè Kùbá sí Gwarinpa, Asokoro sí Nyanya sí Karu. Kọmíṣánná ọlọ́pàá ìlú Àbújá, Ọ̀gbẹ́ni Dísù Ọlátúnjì, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú 30 oṣù kẹwàá ọdún yìí sọ pé ó ṣe pàtàkì púpọ̀ fáwọn láti lè tètè gbégbèsè náà nítorí páwọn oníbàárà ọ̀hún ti fẹ́ sọ̀lú Àbújá lórúkọ burúkú tí ó sì dáa bẹ́ẹ̀. Ó ní ìgbàdégbà làwọn yóò máa wá wo àwọn oníbàárà ọ̀hún táwọn yóò sì máa fọwọ́ òfin mú wọn títí dàsìkò tí wọn ò fi ní sí lójú títì mọ́ rárá. Ọ̀gbẹ́ni Adamu Gwari tí í ṣe ọ̀kan lára àwọn alákòóso ètò ààbò ńlùú Àbújá ní àtọ̀sán àtalẹ́ làwọn yóò máa jáde láti máa fọwọ́ òfin máwọn ọ̀bàyéjẹ́ náà báyìí. Aláròye gbọ́ pé àwọn oníbàárà 15 àtàwọn ọmọ gànfẹ́ 19 lọ́wọ́ àwọn amúnifọ́ba náà ti tẹ̀ báyìí, tí gbogbo wọn sì ti ń fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ láhàámọ́ tí wọ́n wà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ní kété tí Wike ti kéde páwọn yóò bẹ̀rẹ̀ sí fọwọ́ òfin máwọn oníbàárà náà làwọn pàápàá ti ń fapá jánu, tí wọ́n sì jáde pé kò sóhun tó jọ ọ́, nítorí ọ̀nà kan ṣoṣo táwọn ń gbà bọ́ ẹbí àwọn ni àgbẹ̀ táwọn ń ṣe yìí. Àbíṣẹ́ wo ni Wike pèsè fáwọn? Wọn ní bó bá jẹ́ páwọn ríṣẹ́ ṣe ni, àwọn ò ní máa tọrọ báárà rárá. Ṣùgbọ́n pẹ̀lú ìgbésẹ̀ tíjọba gbé lórí bí wọ́n ṣe ń ṣàwọn bí ẹyin tó bọ́ sílẹ̀ lórí ọ̀pẹ, kò jọ pẹ́bẹ̀ tí wọ́n ń bẹ̀ pé kíjọba fà wọ́n sílẹ̀ ṣiṣẹ́ kankan. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.